Gbogbo ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ lẹ́yìn tí olóyè Sunday Igbòho tó fún àwọn agbésùmọ̀mí ní 2 hours, ìyẹn àwọn tí wọ́n jí àwọn ọmọ ìlú Ìgbòho gbé. Ká tó gbọ́, ká tó wí, ká tó fọ̀, àwọn agbésùmọ̀mí wọ́n máa release àwọn tí wọ́n jí gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pariwo lórí ọ̀rọ̀ pé, ah, so àwọn ará bíi wọ́n bẹ̀rù Sunday Igbòho ju àwọn ọmọ ológun Nàìjíríà lọ, àbí kí ni ẹ fẹ́ ká pe léyìí? Oríṣiríṣi ni àwọn èèyàn ti ń sọ. Ó wá dàbí ìgbà pé wọ́n ń gbé oríyìn fún èèyàn kan instead kan máa gbóríyìn fún àwọn ọmọ ológun. Nǹkan tó wá já mọ́ nìyẹn. Ṣùgbọ́n ẹni tí wọ́n gbóríyìn fún yìí, ó máa ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ ni, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ṣùgbọ́n ó wá láwọn ìròyìn kan táwa ń gbọ́ láìpẹ́ yìí. In fact, ilé ayé yìí kọ́ ló ń ṣàánú wa ni. Èwo ni àwọn ọlọ́pàá wa ń sọ báyìí? Because àwọn ọlọ́pàá ti jáde. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o. Wọ́n jáde, wọ́n ní àwọn ṣe investigation wọn pé kò sí nǹkan kan tó jọ wípé àwọn Fúlàní wọ́n release àwọn tí wọ́n jí gbé ní ìlú Ìgbòho. Nǹkan tó ń try àti sọ sí ni pé Sunday Ìgbòho ó parọ́ ni, ó fẹ́ gba star. Ọ̀rọ̀ mi ò yé yín. Wọ́n ní Sunday Ìgbòho fẹ́ gba star ni, pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. In fact, nǹkan tó ń tẹ̀ tó wá ń tẹnu mọ́ sí pé kò tiẹ̀ sí nǹkan kan tó jọ wípé wọ́n jí anybody gbé. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ládùúrú gbogbo fídíò tó jáde táwọn èèyàn ń jubilate, táwọn èèyàn ń pariwo pé ọpẹ́ o, wọ́n ti release àwọn èèyàn wọn. Òun ni àwọn ọlọ́pàá wá ní pé they debunk it, Sunday Igboho rescue of victims. There was nothing like that. No kidnap incident in Igboho. Police debunk Sunday Igboho's rescue of victims. Ó ga o. And now ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde síta. Wọ́n ti ní ẹ̀yin ọlọ́pàá yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Àwọn tí ó ṣẹlẹ̀ sí, gbogbo wọn ti jáde pé ẹ tún deny ohun tó ṣẹlẹ̀ ojúkorojú, ohun tó ṣẹlẹ̀ lójúkorojú lẹ tún deny yìí. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti pariwo mọ́ àwọn ọlọ́pàá. Kí ni eléyìí, kí ló wá túmọ̀ sí? Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ń jáde, wọ́n ń sọrú nǹkan báyìí? Gẹ́gẹ́ báwa ti ṣe mọ olóyè Sunday Igboho, akínkanjú èèyàn ni olóyè Sunday Igboho kẹ̀dẹ̀ rèé. Kò kàn lè jáde kó máa sọ pé òun fẹ́ chase clout, pé òun fẹ́ káwọn èèyàn mọ̀ pé Sunday Igboho. Irọ́, Sunday Igboho ti kọjá gbogbo level yẹn. Gbogbo wa la mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí olóyè Sunday Igboho, tí àwọn DSS tí wọ́n ya wọlé olóyè Sunday Igboho. At the end of the day, olóyè Sunday Igboho, gbogbo wa la mọ bó ṣe escape invasion yẹn. Gbogbo wa la mọ bí olóyè Sunday Igboho ṣe wọnú igbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀tí ní pé èwo Pilado world ẹ̀ nídìí kẹ́ stress ara yín lórí ọ̀rọ̀ yìí. A mọ ibi tí gbogbo wọn ń lọ. Wọ́n ń wò pé olóyè Sunday Igboho kò lè máa fi àwọn pa. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹni tí Ọlọ́run bá gbé fún, ẹ gbà fún, ẹ gbà fún. In fact, èèyàn kan tiẹ̀ ń sọ pé ẹ tó ó bá sure fún olóyè Sunday Igboho pé kí ó lọ gba àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Oríire community, kó lọ gbà wọ́n lẹ̀, pé tó bá ti lè gbà wọ́n yẹn lẹ̀, ẹ̀hẹ́n, ìgbà yẹn la máa believe pé olóyè Sunday Igboho ó dìídì ó ṣiṣẹ́ yìí. Èwo kí lẹ tún fẹ́ believe ńbẹ̀ ládùrú gbogbo nǹkan tí ẹni ẹlẹ́ni ti sọ, ládùrú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀? Ṣèbí ẹ̀yin náà rí bó ṣe ń lọ. Ládùrú bí gbogbo ẹ̀ ti ṣe ń lọ, ládùrú gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí olúkálùkù máa gbàdúrà fún arákùnrin yìí, because tá a bá wò lọ sọ́tún, tá a bá wò lọ sósì, on a very good day, kò sí anybody tó lè ṣerú nǹkan tí olóyè Sunday Igboho ṣe. Lẹ́yìn táwọn DSS tán wọlé, tí wọ́n da gbogbo nǹkan rú, tán ba nǹkan jẹ́, ẹni ẹlẹ́ni ó tún ṣẹ̀wọ̀n lé lórí. Ìjọba tún seize àwọn owó ẹ̀, wọ́n freeze account ẹ̀. At the end of the day, Ọlọ́run máa kó olóyè Sunday Igboho, Ọlọ́run kó yọ. Ká tó wí ká tó fọ̀, ẹni ẹlẹ́ni padà lọ sí Germany. Àá lẹ́yìn tó padà lọ sí Germany, ó ṣàṣeṣe pé àwọn kí ìjọba tiẹ̀ jẹ́ kí ó padà wálé. Gbogbo wa náà la mọ gbogbo story yẹn. So irú ẹni bẹ́ẹ̀, ó tún wá padà wá lẹ́yìn tí wọ́n ti free ẹ̀ pé, "Okay, you are now free, you can move freely," tó ti yọ wanted kúrò lórí ẹ̀. Kò yé yín? Lẹ́yìn tán yọ wanted kúrò lórí Sunday Igboho, ó wá sí Nàìjíríà pé, "Okay, this is the time for me to prepare for myself, enjoy my life." Ká ní pé ordinary person tó yẹ pé normal level, kò sẹ́ni, kò irú ẹni bẹ́ẹ̀ ò ní padà sí ọ̀rọ̀ activism, ọ̀rọ̀ Yorùbá Nation láyé. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run dìídì rán olóyè Sunday Igboho ni, iṣẹ́ tí Ọlọ́run rán nìyẹn. Ìdí rèé tó fi jẹ́ pé even ìyàwó ẹ̀, kò yé mi, kò yé yín, even ìyàwó ẹ̀ tó yẹ kó sọ fún pé, "Ọ̀gá, tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, máa padà síbẹ̀ yẹn mọ́ o." Àwọn normal level, normal people tó jẹ́ pé kò ń ṣe pé Ọlọ́run ló rán wọn, ìyàwó ẹ̀ á ti fà á padà ṣe láyé má try ẹ̀ mọ́, àjẹ́bẹ́ a máa ba gbogbo ẹ̀ jẹ́ ni. A lot of people will say that, but ìyàwó olóyè Sunday Igboho, based on Ọlọ́run mọ irú ìyàwó tí olóyè Sunday Igboho máa need ni Ọlọ́run ṣe fún ní irú ìyàwó tó níyẹn pé wo, in every situation you will keep understanding him, because I have sent him because he has to fulfill a purpose. Yes, and that purpose is what Chief Sunday Igboho is fulfilling right now. Ìdí rèé tẹ́ fi rí pé ìyàwó ẹ̀ gan ò tiẹ̀ bother. Olóyè Sunday Igboho pariwo pé, "Ẹ wo, àwọn ọmọ mi kankan sí Nàìjíríà, ìyàwó mi ò sí Nàìjíríà, Germany ló wà. So tí n bá ní pé okay o, mi ì fẹ́ ṣiṣẹ́ yìí, kò sí anybody tó, kò sí kankan tó máa affect you, because òun tẹ̀ ní family kankan ní Nàìjíríà tó ń fẹ́ jí gbé." He said that. But now this same person ni àwọn kan wá ń jáde pé irọ́ ni, kò sí nǹkan tó jọ. Nǹkan táwa dẹ̀ mọ̀ ni pé olóyè Sunday Igboho can even do more than what has happened. He has done more than that before. So èwo wá ni pé káwọn kan wá máa jáde ẹ̀ẹ́dẹ̀ pé ẹ̀yin ọlọ́pàá ẹ̀ wá sọ pé kò sí nǹkan tó jọ. So what are you trying, what are you insinuating? Pé kò sí nǹkan tó jọ pé wọ́n kidnap anybody in the first place, let alone rescuing anybody. But the video has been going viral, gbogbo ẹ̀ là ń rí, of which olóyè Sunday Igboho ti ṣe jù bẹ́ẹ̀ lọ. So àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni, k'Ọlọ́run kó ṣàánú wa ni. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ohun tí àwọn ọlọ́pàá tó tún gbé jáde, kí ni opinion yín lórí gbogbo àwọn nǹkan báyìí? Because kò wá tiẹ̀ fẹ́ yé wa mọ́. But all we know is that Chief Sunday Igboho is actually fighting for the masses. Either they like it or not, olóyè Sunday Igboho ti ṣe bẹ́bẹ́, and then God will continue to strengthen him. Bẹ́ẹ̀ ni o, exactly what it is. A ní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yin èèyàn wa, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lá má bọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà náà o. Bẹ́ẹ̀ ni, ó dàbọ̀.